Ohun tí mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun náà ni ìròrí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń jáde. Ohun tí ṣe ni láàánú ni wípé orílẹ̀-èdè wa tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n ní ìgbàgbọ́ wípé báwọn ò kúrò nílùú yìí, àwọn ò lè ṣoríire. Èyí tọ́pọ̀lọpọ̀ ò bá fi lépa báwo lòun ó ṣe ṣoríire láàyè káàyè tóun bá wà, eré mo fẹ́ lọ ìlú òkèèrè, eré rẹ̀ ni wọ́n ń sá. Èyí ló fà á tí mo ṣe pé àdìrò ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ wa lónìí ní "Above Not Abroad: Reconstructing Resilience in Young School Leavers". Lé òkè, lé òkè, má lé òkèèrè. Lé òkè, má lélu òkèèrè. Báwo la ṣe ṣe àtúntò àti àgbékalẹ̀ ìpinnu pẹ̀lú ìdúróṣinṣin lára àwọn ọmọ wa tó ṣẹ̀ ń jáde ilé ẹ̀kọ́? Torí wípé a ṣe ètò kan fún wọn bí oṣù 1 sí 2 sẹ́yìn. I was shocked nígbà tí à ń béèrè pé kí ni vision kálukú wọn, kí ló tiẹ̀ wòye pé o fẹ́ ṣe lọ́la. Ohun tí ìdá 10, àbí ká sọ pé ìdá 90, 90% nínú 100, ohun tí wọ́n ń sọ ni wípé àwọn fẹ́ travel lọ sí orílẹ̀-èdè. Wọ́n sì gbàgbé wípé n tí ń jẹ́ àṣeyọrí àbóríire kì í ṣe ìlú kan ló wà. Èèyàn lè láǹfààní àti lọ, ṣùgbọ́n tó o bá láǹfààní àti lọ, jẹ́ kó wà nígbà àyà ẹ pé wàá padà wàá tún ààyè tó o ti jáde ṣe, nítorí wípé kò sí orílẹ̀-èdè kan tó jẹ́ pé òkè ni wọ́n ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè, gbogbo àwọn tó ń gbé bẹ̀ ni wọ́n ti kọjá àwọn ààyè kan kí wọ́n tó dá ààyè tí wọ́n wà yìí. Bẹ́ẹ̀ bá sì lọ sáàárín wọn, ẹ rí i pé bólóríire ṣe wà ń bẹ̀, abólóríire ṣe wà ń bẹ̀ náà lólórí ibú wà ń bẹ̀. Kò sí ibì kan tó jẹ́ pé gbogbo àwọn tó bá wà ń bẹ̀ winners ni wọ́n. There are winners and there are losers, and this is a global phenomenon. It has nothing, it is not geography. So kí ni a ní láti ṣe fún àwọn ọmọ wa? Òun ló fà á tó fi jẹ́ pé àwọn ni mo láníyàn àti bá sọ̀rọ̀ lónìí, torí pé wọ́n wà nínú wa. Bó tiẹ̀ jẹ́ wípé bí wọn ò bá sí ń bí, àwa òbí wọn wà ń bí, but ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà nínú wa nínú kalẹ̀ yìí tí wọ́n ti ṣe exam tán, tí wọ́n tó àwọn náà ronú wípé mo fẹ́ travel out, mo fẹ́ jápa. Kò sí ní tó burú nínú kéèyàn láníyàn pé mo fẹ́ travel, ṣùgbọ́n kò gbọ́dọ̀ so oríire rẹ̀ mọ́ ìrìn àjò yẹn. Òkè mo fẹ́ gòkè láyé, òkè kó wá wà lórí ẹ̀ báyìí, wàá rìn lọ síbẹ̀, kì í ṣòkèèrè, nítorí wípé ọba tó dálé ayé ó ti ṣètò rẹ̀ bó ti wù ú. Kò sí ní tó burú kéèyàn wò pé ara ń ni mí bí, mo fẹ́ kú òun bí lọ síbòmíì. Concept hijra nìyẹn. You have a right to move. Kódà bá àlékè ọlá sọ fún wa nínú Quran pé alam takun ardullahi wasi'a fatuhajiru fiha. Ṣé is Allah's earth not big enough? Is it not vast enough that you migrate therein? If you think you are uncomfortable somewhere, but it doesn't mean you have to tie your success to a particular location, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dúró sí bí wọ́n ṣoríire. Bí n bá sọ pé bá a bá sọ̀rọ̀ MKO Abiola, tá a bá sọ̀rọ̀ bàbá wa Fọláwíyọ́, tá a bá sọ̀rọ̀ Dangote, báwọn yẹn bá jìnnà, Aláyìnlá ò lọ jókòó sí ìlú kankan. Sheikh Al-Mukhtar kò lọ jókòó sí ìlú kankan. Tí wọ́n bá lọ sókèèrè, wọ́n á lọ mú nǹkan lọ́hùn, wọ́n á wá fi tóbi ṣe ni. Nítorí wípé bẹ́ẹ̀ bá dókèèrè náà, tẹ́ bá rọ̀ wọn tó ń gbé slums, tẹ́ bá rọ̀ wọn, wàá bẹ̀rẹ̀ sí wò pé ah, lókè òkun náà, wàá dánwọ̀n àyè míì gan, wàá fẹ́ lè lọ wò pé ṣé Ajégúnlẹ̀ mo wà àbí Mushin. Èyí tí sì ń jó tọrọ òun ni wípé ìhà tó bá kọ sílé ayé ló máa ń sábà tọ́ka bí ìrìn àjò rẹ̀ ó ti rí. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó ní, "It is your attitude that determines your altitude." Ìhà tó bá kọ sílé ayé Òun ló máa sọ bó o ti gòkè sí. Torí ìdí èyí, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé ilé ayé bọ́lọ́run ti dá, ó ti ní májẹ̀mú tiẹ̀, ó sì ti wò pé béèyàn bá máa ṣàṣeyọrí, there is a price you pay for success. Àṣeyọrí ó lówó ọ̀yà tí wọ́n ń san fún un. Wàá dààmú, wàá làkàkà, wàá nípinnu wípé àníṣe, he push me, I push am, I no go go. Wà kò sí bí èèyàn ṣe fẹ́ rìn tó. Yorùbá ní nínú òfì nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Nínú òfì nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀, wọ́n ní wàá jọ̀pọ̀ tọrọ ìtàn ìyà kó tó jẹ́ òkẹrù rẹ̀ dáàfin. Ṣé bọ́ba Alékè ọlá sọ bẹ́ẹ̀? Wa laysa lil insani illa ma sa'a. Nǹkan kan ò ní tẹ̀ ẹ́ dé èèyàn lọ́wọ́ àfi tó bá làkàkà fún. So there is a connection between suffering and success. If you are saying, "I do not want to suffer," you are saying, "I do not want to succeed." Because success is tied to struggle. Béèyàn ò bá dààmú, kò lè débi tó yẹ kó dé. No pain, no gain. Ṣùgbọ́n tó níròrí wípé òkè ìnira pọ̀ ní Nàìjíríà, bí ìnira ṣe pọ̀ tó, àwọn kan ń ṣoríire ń bẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ dé airport rí. Bàbá wa kan, ó máa ń sọ fún mi pé tí kì í bá ṣe Mọ́kà ni, bóyá lòun ó mọ airport. Ọlọ́run sì kẹ́ tó ti ń jẹ àwọn ẹlòmíì láàyè míì. Àwòrán bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jòrọ̀ gan-an, tó jẹ́ pé àwọn àdúgbò kan kún fún omi, VI Lẹ́kí, ẹnìkan bẹ̀rẹ̀ sí, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ bí ẹni wípé àwọn tí ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà nísìn ni wọ́n jẹ́ kó wà ń bẹ̀. Àti ìgbà táwa ti wà ń kékeré láti mọ̀ pé VI ojú omi á dà wọ́n láàmú ń bẹ̀. So tí wọn bá tí ì rí solution, wọn tí ì rí solution. It has nothing to do with your success or otherwise. Ìwọ ni kó o mọbi tó ń lọ. Ọlọ́run ò sì fún gbogbo wa ní program kan náà. Nǹkan ẹyọ kan tó ṣe ní dọ́gbandọ́gba, òun náà ní àsìkò. The time he has given you is what he has given me. He has given me 7 days in a week. He has given you 7 days in a week. He has given me 30 or 31 days in a month, and that's what he has given you. So what ultimately determines who succeeds and who does not is how you make use of your time. How do you spend your time? Ìwọ tó mú gbé fóònù dání, tó jẹ́ pé gbogbo àlámọ̀rí ẹ orí fóònù ni. Ẹ ṣáà rí nǹkan àdánwò àwọn ọ̀dọ́ nísìn. Ìgbà míì you start wondering what exactly is wrong with us. Báwo la ṣe ṣe nígbà tí ìyàwó gan tó ìyá tó wà ní kitchen tó gbé, ó gbé fóònù báyìí, ó ń dáná, á tún sáré lọ wò, á tún wá bẹ̀rẹ̀ sí í wò pé kí ló mú wa ná. Ọlọ́run má jẹ́ kí fóònù wa sọnù. Ẹ màmí ṣe tí fóònù bá sọnù, tó o bá wà fóònù ẹ ti láàárín ìṣẹ́jú 2, á lè dàbí ẹni pé gbogbo nǹkan ló ń ṣe ẹ́, àlámọ̀rí èèyàn á sì dàrú pátápátá. Bẹ́ẹ̀ kẹrẹ́, a ti lo ìṣẹ̀mí kan rí tó jẹ́ pé kò sí fóònù ń bẹ̀. Ohun tó dáa ní fóònù, ṣùgbọ́n ó lè it can make or mar you, it can build you, it can destroy you, because ultimately ohun tó o bá lo fóònù ẹ fún ló jà. Mo ń sọ fẹ́nìkan lánàá pé ní 1993 mo travel láti Èkó yìí. I was a reporter with the Daily Sketch. Mo travel láti Èkó yìí lọ sí Minna. Nígbà tí mo dé Minna ni wọ́n sọ fún mi pé ẹni tí mo wá bá, ó ti lọ sẹ́kọ̀ọ́ ní àná. Ó dà ṣe ẹ mọ̀, mo kọ́kọ́ sinmi nítorí wàhálà. Kì í sì ṣe kò yẹ aeroplane bó mọ́tò ní wàhálà àti dọ́hùn. Ṣé ìsìn ni màá fẹ́ lọ síbi kan mi ti ní pè ẹ́ àti ní yanjú ẹ̀ pé mò ń bọ̀ àbí mi ò ní. Development ní nǹkan tó dáa ní pé phones. So wọ́n bẹ̀rẹ̀ sí wa máa wò pé ìbánisọ̀rọ̀ inú ilé, báwo ló ṣe rí? So kò sí anybody tó wá ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ òbí mọ́. Orí social media gbogbo wọn ti mú, orí social media everybody ti mú. So it's destroying a lot of things. So àwọn ọmọ wa, àfi ká reconnect pẹ̀lú wọn, ká bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n rí ilé ayé bí ilé ayé ṣe rí, kí wọ́n gbọ́ yé wípé èèyàn lè dókè láì dókèèrè, ó lè gùnkè láì dókèèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Mo ní à ṣebí Muhammad Rasulullah ni mo ń lọ.
Àwòrán rẹ̀ wà lára wọn, nítorí pé kì í ṣe òkèèrè ló ṣe ló rọ Sheikh Mukhtar, kì í ṣe òkèèrè. Ibi báyìí ni vision yẹn wà. So it is your vision that matters, not visa. It is your vision that matters. Irú ìwòye wo ló wò fún rẹ? How do you what do you want to be? Báwo ló ti ń ronú? Kí ojú wo ló tiẹ̀ fi wo rẹ? Àwọn ẹlòmíì, ó ti fojú wo pé òun ò lè make ẹ̀ àfi tóun bá dọ̀hùn. Nínú psychiatry, wọ́n máa ń pè kíní kan ní transactional analysis. Wọ́n ní behavioral patterns, ìhà ìhùwàsí mẹ́rin ló wà. I'm okay, you are okay. That's the best. I'm okay, you are okay. Mo lálàáfíà, ìwọ náà lálàáfíà. Mo gbádùn, ìwọ náà gbádùn. Ìyẹn ló dáa jù. Ó máa ń jẹ́ kí èèyàn débi tí èèyàn fẹ́ lọ. But there are those who suffer from inferiority complex, who will say, "I'm not okay, you are okay." Ìyẹn ló ń ṣọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fi rò wípé bóun ò dókè òkun, òun ò lè survive. Kò wá ní ronú bí ẹni tó lè survive. Oh, ask you, because wàá bẹ̀rẹ̀ sí ronú bí ẹni tó jẹ́ pé tiẹ̀ ti tán bí, àfi kí n ṣáà jáde. Tí a ní pé tòun ti tán, àfi kóun jáde. Inferiority complex ni. You think others are better than you. Ṣáà mọ̀ pé bó ṣe máa, that's the mental nínú anthropology, wọ́n máa ń pè ní the mentality of the vanquished. Ẹ mọ̀ wọ́n èèyàn wa, irú àwọn ìlú tí wọ́n ti mú sìn, gbogbo wọn ló máa ń rò wípé báwọn ò dé ọ̀dọ̀ àwọn tó mú àwọn sìn, àwọn colonial masters wọn, àwọn ò lè ṣàṣeyọrí. Wọn lè máa rẹ́ni tó kọ́ iṣẹ́ barber ní Láwánsìn bẹ́ẹ̀ yẹn tó máa pèrè ní American barber, ní tailor tó kọ́ṣẹ́ tailor máṣá tó máa sọ pé òun London tailor, torí pé ó feel pé to achieve authenticity, ó ní láti attach identity àwọn yẹn mọ́. It's an unconscious thing, but it shows the way you think. So nítorí ìdí èyí, àfi àwa la níṣẹ́ láti ṣe ká jẹ́ kó yé àwọn ọmọ wa wípé bí sánmọ̀ ṣe ń bẹ níbí ló ń bẹ níbòmíì. Bí wọ́n ti ń gùnkè lọ́hùn, àwa náà lè gùnkè ń bí. It only depends on kí la rí fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ tí ẹ mọ̀ bí tán ń lọ. Ẹ mọ ọmọ tó ń ṣe WAEC lọ́wọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé course ló fẹ́ ṣe, tó ní òun tẹ̀ tí mọ̀ mú ṣáàyè ń wo gbogbo ẹ̀ náà ni. Ó wulẹ̀ ládojúkọ. And it's very possible ká bẹ̀rẹ̀ sí blame educational system, ṣùgbọ́n tá a bá ń blame system yẹn, jẹ́ ká rántí wípé there are people tó jọ wà ní class tó jẹ́ wípé wọ́n mọ ibi táwọn ń lọ. Àbí tó bá bá mi ń sìn pé ẹjọ́, mo fẹ́ lọ síbi báyìí, ara rẹ̀, ẹjọ́, ẹ fọ̀nà hàn mí, màá béèrè pé ọ̀nà bo ló fẹ́ lọ? So tó bá ní actually mi ò mọ̀, màá ní face anywhere ńgbà yẹn, nítorí pé o ò mọ̀. You've got to have a vision. Ibi báyìí ló fẹ́ lọ. Then láti ṣàṣeyọrí, jókòó síbi tó wà, ronú wo rẹ̀: kí ni mo mọ̀ ọ́ ṣe? Kí ni mo mọ̀ ọ́ ṣe? Kí ni nǹkan náà tó jẹ́ pé tí n bá ń ṣe é kì í sú mi? Kí ni nǹkan náà tó jẹ́ pé bí n bá ń ṣe, mo máa ń gbádùn àti máa ṣe? Ṣé mo pé n téèyàn bá gbádùn àti máa ṣe, orówó ń bẹ̀, orówó ń bẹ̀, ò ní mind, torí pé òun enjoy you have this kind of psychological comfort anytime you do it. Wàá wò pé kí ni yẹn, how do I get people to pay me for it? Báwo làwọn èèyàn ó ti kówó lórí ohun tí mo gbádùn, tí mo mọ̀ ọ́ ṣe yẹn? Báwo ni wọ́n ṣe máa kówó lé e lórí? Nítorí wípé bílí ayé ṣe rí ni ọ̀pọ̀lọpọ̀ àwa ni ó dẹ̀ jókòó sójú kan ní èmi ò jókòó, èmi náà ń struggle. But are you really struggling? There is a difference between motion and direction. Okay, you say I'm not static, I'm moving, but in what direction? Are you moving towards the direction of your visions, of your goals, or you are moving further and further away from your goals? Because o gbọ́dọ̀ mọ ibo ló ń lọ. Ṣe nàwáìtù ibi báyìí ni mo fẹ́ lọ, wàá ráwọn èèyàn tó máa júwe ọ̀nà fún ẹ. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin ọmọ wa kéékèèké, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, mò ń rọ̀ yín. Ọba àlékè ọlá kò fi ààyè ìgbàlà ọ̀fẹ́ sílẹ̀. Kò sí cheap salvation in Islam. Anything tó o bá fẹ́ ṣe, wàá làkàkà fún, wàá struggle for it.
Ìgbà yẹn náà, Ọlọ́run ṣàánú wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run kẹ́ wa púpọ̀ gan. Àwọn bàbá wa ò kéwú, ṣùgbọ́n wọ́n ní tírà nínú òye wọn. Ẹ rántí ìgbà tá a wà ń kékeré, iṣẹ́ ni oògùn ìṣẹ́. Wọ́n ní múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ sì lè lẹ́ṣin lẹ́ẹ̀kan. Bó o bá gbójúlé wọn, ó tẹ́tọ́ ni mo sọ. In reality, you can survive even if you're an orphan. You can survive because ultimately it is not because you have prosperous parents that you become prosperous. It is because of your own attitude. The prosperity of your parents can only give you a push. It has given you an opportunity. You don't become a professor because your father is a professor. You have to follow that path. Invest what he has invested: time, toil, sweat. You don't become so you. Ẹ wo gbogbo àwọn olówó ńgbàtà, gbogbo àwọn gbàtà wa ń kékeré, there were big names when we were growing up in Lagos. You talk about Candidas Da Rocha, you talk about Henry Fajemirokun. Ibo ni gbogbo wọn wà? Ṣé wọn bímọ ni? Wọ́n bímọ. Where are the children? Àwọn orúkọ yẹn parẹ́ nítorí wípé àwọn ọmọ wọn wọn rí irú ìlànà tí wọ́n rìn. Kọ́lọ́un foríjì Chief MKO Abiola, the name is almost forgotten in totality because ara àwọn ọmọ wọn kí wọ́n máa gbé, kí wọ́n máa promote orúkọ yẹn. That business empire, ààrí sign ẹ̀ mọ́. Gbogbo ibi tán wà tẹ́lẹ̀, akọrin pé company mi ló ti wà mẹ́sà, àwọn alágbájá ti ra bí, àwọn tàmẹ̀dó ti ra bí báyìí. So it is not in the blood. Prosperity is not in the blood and it's not inherited. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí ń jàṣeyọrí. Ẹ wo kí ni wọ́n ń pè ní even wilaya, sainthood. Àwọn pé wàlíì Ọlọ́run lélẹ̀, wọn kì í wọ́n ń jogún ẹ̀, wọ́n ń jogún ẹ̀. Anabi Ibrahim aleyhi salatu wa salam lọ́lọ́run fi ṣẹ̀bùn fún, ṣùgbọ́n nobody, alwilayatu la turath, it is not inherited. Àfi kó struggle the way your father struggled, probably you be successful. Ìwọ náà lè bọ́ sójú ọ̀nà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ ńláńlá yẹn ti lọ. Àfi káwọn ọmọ yìí mọ̀ nísìnyí pé achievement ti òbí wọn, òbí wọn ló ní, kì í ṣàwọn. Your parents can pay your school fees, they can buy good books for you, put you in good schools, create opportunities, but ultimately, the onus lies upon you to achieve what you set out to achieve. Your parents are not going to write your exams for you. Wọn ò ní bẹ́ẹ̀ kọ́, wọn ò ní bẹ́ẹ̀ kọ́. Nítorí ìdí èyí, gbogbo àwọn ọmọ wa tó wà níbí, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n rí i wípé ilé ayé ó gbòòrò ju ìròrí ohun tí wọ́n wò lórí social media lọ. Mo gbà wọ́n nímọ̀ràn: build businesses, build digital competence, explore opportunities, struggle, learn every day, cultivate the attitude of learning on a daily basis. It is only when you do that that you can actually climb the stairs of nobility. Ẹ gbà mí láàyè, permit me to end this talk with a poem by the Sha'iru Nil, Hafiz Ibrahim, Rahimahullah. He wrote a poem in the early 28th century, which he titled Rijal al-Ghad. Rijal al-Ghad, the youth of today, the men of awaited tomorrow. He said, رجال الغد المأمول إنا بحاجة إلى قادة تبني وشعب يعمر. رجال الغد المأمول إنا بحاجة إلى عالم يدعو وداع يذكر. رجال الغد المأمول إنا بحاجة إلى عالم يدري وعلم يقرر. رجال الغد المأمول إنا بحاجة إلى حكمة تملي وكف تحرر.
رجال الغد المأمول إنا بحاجة إليكم فسدوا النقص فينا وشمروا. رجال الغد المأمول لا تتركوا غدا يمر مرور الأمس والعيش أكبر. عليكم حقوق للبلاد أجلها تعهد روض العلم فالروض مكفر. قصارى منى أوطانكم أن ترى لكم. The greatest hope of your nations is to see from you يدا تبتني مجدا ورأسا يفكر. What your nation seeks, ohun tó orílẹ̀-èdè yín ń retí látọ̀dọ̀ yín, nǹkan rí pé ọwọ́ yín, ọwọ́ tó lágbára ni, ọwọ́ tó lè mọ ilé, tó lè mọ ọlá fún ìlú yìí. ورأسا يفكر, kó sì rí i pé orí yín, orí tí ń ronú ìdàgbàsókè ní gbogbo ìgbà ni. فكونوا رجالا عاملين أعزة. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ ọkùnrin takuntakun tí yóò máa ṣiṣẹ́ pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú àpọ́nlé. وصونوا حمى أوطانكم وتحرروا. Ẹ ti dáàbò bo ọmọlúwàbí orílẹ̀-èdè yín, ẹ dáàbò bo ìlú yín, kí ẹ sì la ìlú náà kúrò ní gbogbo ìsọkúsọ. Gbogbo àwọn ìlú tẹ̀ ń sá lọ, àwọn kan ni wọ́n build ẹ̀, àwọn kan ni wọ́n build ẹ̀, àwọn kan ni wọ́n dààmú, àwọn kan ni wọ́n ṣiṣẹ́ fún. Abẹ́ Ọlọ́run kó jọ̀ọ́ jàre, kó ṣe orílẹ̀-èdè wa ní orílẹ̀-èdè alálàáfíà. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر. Ẹ jẹ́ kí a gbìyànjú ká tẹ̀lé gbogbo òfin Ọlọ́run. Gbogbo ọjọ́ Jímọ̀ la máa ń gbọ́ inna Allaha ya'muru bil adli, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe súnà nípìlẹ̀, torí wípé bàbá wa Umar bin Abdulaziz, Umar the second, òun ló fi sí i wípé ká lè ṣàǹfààní, nítorí ọ̀rọ̀ tí Abdullahi bin Mas'ud radiyallahu anhu tó sọ nípa rẹ̀ wípé àyà apayín láṣẹ nǹkan mẹ́ta, a sì kọ nǹkan mẹ́ta fún yín. Àyà yẹn, ó ní tán bá pa gbogbo Kùránì rẹ̀, tó yẹ pé àyà yẹn nìkan náà ló ṣẹ́kù, ó tó láti tolé ayé. Nítorí náà, ẹ jẹ́ ká ronú, ká ṣe dáadáa, ká ṣe déédéé, ká tọ́jú mọ̀lẹ́bí àti gbogbo alásùnmọ́ wa. Bákan náà, ká jìnnà sí ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, sorun gbájú pọ̀ mọ́ tìpàkọ́, dalérú dọ̀nàrú. Tá a bá ṣe bẹ́ẹ̀, àá lálàáfíà, àá sì pàdé Ọlọ́run pẹ̀lú àlàáfíà. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. السلام عليكم ورحمة الله وبركاته.